Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, you can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Thank you for joining me. Thank you for your love. Thank you for coming back to this place. Like I normally say, I appreciate every single one of you. Don't forget, for your advert, your support, or your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. I really appreciate you guys. Let's get into it. Ẹ má bínú pé mi ò wà constant lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Àwọn ètò kan ni, but a ti parí ẹ̀ nísìn. So we are back to Amebo, Amebo, Amebo. Emmanuel ropo. Ah, ó ga o. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi, àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde, àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú, ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again, and you have not yet entered menopause, and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Emo, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving, and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one. Wo people are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kanyamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.
Saying happy birthday. Sorry guys, you might be hearing a lot of noise in the background. It's actually raining. I've been waiting for the rain to stop before I do this podcast, but I don't think this rain want to stop anytime soon. So, you know, what the heck? I just let me come out and do the podcast. Sorry for the break in transmission. Anyway, back to the main matter. Now, in case ẹ bá ń gbọ́ ariwo òjò ló ń rọ̀ o, ẹ má bínú fún sound yẹn àti get microphone àti rojútu microphone wa nìyí o. So ẹ já continue. Tẹ́ bá bun arẹwà yín microphone, ẹ jọ̀ọ́ ẹ ránṣẹ́ sí mi o, mo ní ìdí ẹ o. Back to this. So happy birthday to Alfatia Ọpẹ́yẹmí Ìrọ̀rùn Ọlá Àdùfẹ́ Ọlá. Happy birthday to her, you know, the, will I say ex-wife of Wasiu Ayinde. And anyway, happy birthday to her. Very beautiful, courageous, ambitious woman whom I really, really, really love and respect. Now, back to this amebo. I'm on purpose not including Emmanuel Aropo's picture in this particular amebo. Now, I noticed something. You kúkú máa nà pé amebo yìí náà ní nǹkan. Ẹ má bínú o. I noticed something. Hear me out. Alfatia posted a photo shoot, wishing herself happy birthday. And 3 hours, you can go to their Instagram and check the Instagram page of Alfatia, and also check the one of Emmanuel ropo, the current wife of Wasiu Ayinde. Now, Alfatia posted the pictures of herself, wishing herself happy birthday. Guess what? 3 hours later, Emmanuel ropo posted a video of she, and again, Emmanuel ropo does not post content, daily or often like that. Go and check on Instagram and prove me wrong. Now, back to the amebo. 3 hours later, Emmanuel ropo posted a video of her and Wasiu Ayinde, doing all this your lovey, lovey stuff like that, and posted it. Now, I see, because that video, probably, I don't know this competition she's doing with Alfatia. I don't understand. When Alfatia posted a picture, everybody was celebrating her, both on Facebook, both on Instagram. She's loved. Now, Emmanuel ropo posted that video of her and Wasiu, a new video of her and Wasiu and stuff like that. But that picture did not really move or did not do the work that she wanted the video rather to do. When she see that that video did not really move like that. Now, after another 2 hours plus, go to her Instagram and correct me if I'm wrong and prove me wrong rather. She now posted an award, an honorary award that the president wants to bestow on Wasiu Ayinde. She posted that, and yet the whole internet was picking it up and stuff like that. And no, don't come here and tell me it's probably just a coincidence. This is not a coincidence. There's nothing coincident about it. Okay? There's nothing. And I'm going to tell you why I think so. If you look at the letter that was addressed to Wasiu, that letter was on the 7th of October. On the 7th. So why is Emmanuel ropo just posting that letter now? When that letter was posted, it nearly covered up the birthday or the celebration and the postings of Alfatia's birthday. It covered it up. It nearly ó fẹ́ cover it up ni. It nearly covered it up. Because a lot of people was now reposting and it broke the internet. He just wanted it to cover up the birthday of Alfatia. That's why me, I think she did that. She first posted that video of her and Wasiu. That video did not trend well. Then she proceeded in posting a letter that was addressed and a title that wants to be stolen on Wasiu Ayinde by the president that was addressed to him since on the 7th. It is not as if Wasiu just received that letter now or they just got, no. Letter yẹn ti wà láti on the 7th. Go and look at it. But she just decided, she posted it, it originated from her, not Wasiu. Wasiu kọ́ ló post ẹ̀, Emmanuela ló post ẹ̀ fúnra ẹ̀. Then she posted that. Now, I don't like what the Emanuela even made a mistake. She shot herself in the leg. In what sense? When she posted that video of her and Wasiu doing lovey lovey and stuff like that, trying to let it trend and cover up the birthday of Alfatia that was being trended, she shot herself in the leg because people now started posting previous past videos of Wasiu Ayinde and Alfatia. You know that when Wasiu is in love, Baba is always doing Alfatia mi Ọpẹ́yẹmí mi o, ìyàwó high tension gangan. They now started posting lots and lots and lots of that. I mean, trying to send a message to Emanuela pé ọ̀gbẹ́ni bí Wasiu bó bá ti ṣe kínní lọ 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 ṣe, sure you understand. And I don't understand this competition that Emanuela is doing. Like, I'm not getting it. It is so absorbed and it's so glaring that this is an orchestrated act. This is not just random or coincidence. No, it's not coincidence. Because I looked at it, I was like, but what? Just few hours after the pictures of Alfatia. We all know when Alfatia is celebrating, that woman is a beautiful picture, man trend gidi gan ni. Ó máa ń gbé káàkiri ni. Ṣé yàn, ó máa ń gbé káàkiri ni. Nígbà tó wá rí yẹn, ó sáré lọ post fídíò òun àti Wàsíù kan tó jẹ́ bí a new àbí what else. Ó rí pé yẹn kò move rárá rárá. Ó kàn post lẹ́tà tí wọ́n fún Wàsíù pé Buhari fẹ́ fún ní oyè kan. Ó kàn post ẹ̀ ní lẹ́tà yẹn wá bẹ̀rẹ̀ sí ní trend. Lẹ́tà tó jẹ́ pé at on the 7 ni wọ́n ti gba lẹ́tà, ní lẹ́tà ti wà bẹ́ẹ̀ tí wọ́n post. But nítorí birthday Alfatia, wọ́n ṣàfẹ́ shut ẹ̀ out. Wọ́n fẹ́ paná ògo Alfatia. Wọ́n fẹ́ paná ògo Alfatia. Wọ́n wá post lẹ́tà yẹn. And why? Like, to what end? Anyway, congratulations to Wasiu on his title that wants to be bestowed on him. At the same time, happy birthday to Alfatia. And to Emmanuela Ropo. Honestly, madam, you don't need it now. Abba.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣé fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣé fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń sọ pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta ní yìí, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látorí advert yìí, ẹ ṣé gan-an o.
A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
The noise in the background, once again, it's raining. So, Queen Kafayat Adedoyin Oyetunji, one of the queens of the Ataoja of Oshogbo, is being dragged before Osun State Customary Court at Erin Osun for allegedly changing surname of a child she had with her ex-husband. This is the ex-husband. In a petition that is filed by her ex-husband, Professor Adekunle Lawal Oloki, a copy was cited to the correspondent, is asking the court to order the defendant, the Queen Kafayat, to release the child in her custody to him. According to the petitioner, he said he had a relationship with the defendant which was celebrated through an introduction ceremony on the 22nd of December 2012, which later led to having a child between them. The petition partly stated that Kafayat gave birth to a baby girl for me, and immediately I took over the responsibility from the pregnancy stage and named the child Nadira. According to the petition, he said the defendant entered into another marriage few months after the birth, the delivery of that child, and every effort for this man to access his daughter has proved abortive. Even after the defendant put the baby girl in the custody of her sister and ran off to go and marry another man. He said the defendant had denied me access to my child since April 2015, when the child was about 2 years old, despite several calls and demand made by me. My daughter is now about 10 years old. I have done everything humanly possible to access my child, as contacting the defendant, the defendant's husband, the king, and other third party, all to no avail. The petitioner said the defendant, Queen Kafayat, has changed the surname of the girl from his own surname to the king's surname. He's asking the court to restrain the defendant from changing the name of the girl, and also asking to take full custody of the girl. Now, this is a man came out to drag the one of the queens, ìkan náà àwọn olórí kábíyèsí Àtáọ̀jà tìlú Òṣogbo, ìyẹn olórí Kàfáyà. Ó ní òun fẹ́ olórí Kàfáyà tóun ṣe introduction tó lóyún. Ó ní kété tó bímọ báyìí bó ṣe gbé e já nìyẹn o. Òun kò jẹ́ kóun rí ọmọ òun, ó kọ́kọ́ lọ gbọ́mọ sọ́dọ̀ àǹtí ẹ̀ kan. Kan tó fọ̀ kan tó jí, bó ṣe bímọ báyìí bó ṣe bẹ̀rẹ̀ sí ní lọ fẹ́ ọkọ ẹ̀mí nìyẹn. Ó ní látìgbà náà kò jẹ́ kóun rí ọmọ òun. Ó wá ní nǹkan tó wá ń dùn òun gan nísìnyí ni wípé ó tún wá lọ change surname ọmọ òun kúrò ní orúkọ òun, ó lọ ń gbórúkọ èmi sí, ìyẹn orúkọ kábíyèsí, ó lọ fi orúkọ yẹn sí. Ìyẹn tó bá jẹ́ pé tòótọ́ ni o, ìyẹn wrong o. Kábíyèsí kò yẹ kẹ́yìn gan gbà kíyàwó kí olórí yẹn kó lọ change orúkọ bàbá ọmọ yẹn sí orúkọ titi yín. Bẹ́ẹ̀ bá tiẹ̀ máa adopt ọmọ ìyàwó yín, ṣé bàbá ẹ̀ nígbà tí bàbá wà láyé tí ò tí kú? Ọba Yorùbá ni yín náà, ibo ló ti ń ṣeré ẹ̀ nílẹ̀ Yorùbá? Láì tí kú ọmọ ọlọ́mọ, ẹ wá gbà kíyàwó yín change orúkọ ọmọ yẹn sórúkọ yín. Kódà kọ́kùnrin yẹn kó má tiẹ̀ tọ́jú ọmọ yẹn, kó kọ̀ abandon ọmọ yẹn. Ìyàwó yín ò lẹ́tọ̀ọ́ láti change orúkọ ọmọ yẹn, láti change surname ọmọ yẹn. Láì ṣe, and this man is doing well. But Mr. Man, I'm going to advise, it's just an advice you. I'm going to advise you to do DNA for this girl. Because it's very possible it's even that Kabiyesi that owns that child and you are thinking you are the owner. It could be this woman is benching, is benching the same time he was being married to you, is also sleeping with the Kabiyesi. It could be the reason why kété he gave birth and then probably she discovered that that child is not your child is the reason why she picked race. Tó ṣe gbọ́mọ já lọ, tó ṣe kúkú kó lọ sílé ọba.
Ó lè má jẹ́wọ́ gan ló lọ́mọ, ó lè jẹ́ pé ọba yẹn gan ló lóyún, òun ló lóyún tí wọ́n mọ̀ tó rò pọ̀ mọ́ ẹni. Ó lè jẹ́ bó ṣe bímọ tán tó find out pé wọ́n kọ́ ló lọ́mọ, pé ọmọ bàbá ló lọ́mọ, òun ló ṣe kúkú gbé kúrò lórí sáyé lọ. Ó lè má jẹ́wọ́ tó kó kọ́kọ́. The first thing first should be pé kó o kọ́kọ́ ṣe DNA lórí ọmọ yẹn gan-an. Pé ó lè má jọ mú ẹ, ó lè máa dúró ẹ̀yin méjèèjì at the same time. Bó ṣe wà nílé ẹ, bó ṣe fẹ́ ẹ, ó tún jẹ́ ká bàbá lẹ́yìn. Nígbà tó dẹ̀ lóyún tó máa bímọ, tó rí i pé bàbá ló lọ́mọ, ló bá gbé e já. Obìnrin yẹn kò ṣe dá olórí yìí, in fact, ó dojú tì ní. Kábíyèsí, ẹ tún wá lajú kalẹ̀ kó wá change orúkọ ọmọ yẹn. Àìyẹn ò lẹ́tọ̀ọ́. Ẹ̀yẹn ò lè yẹn nílẹ̀ Yorùbá, à ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá rárá rárá rárá. Nǹkan burúkú ni. Ṣèbí Yorùbá ló máa ní bàbá ló lọ́mọ, kò ní wọ́n ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá.
Apollo Foods, Apollo Foods, Apollo Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. Our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Justrite, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest, now try the best.